Ah, gbogbo ojú tó ń wò mí, ẹ gbọ́, ṣé lóòótọ́ ni bàbá Bọ́lá Ahmed Tinubu wọ́n ti dá sí ọ̀rọ̀ Olú Alọ́ àti Rotimi Daniel? Ṣé lóòótọ́ ni? Ah, ọ̀rọ̀ dójú ẹ̀, ọ̀rọ̀ ń dójú ẹ̀, ó ti ń dójú ṣúṣu bọ̀. Wọ́n dẹ̀ tó bá ti ń dójú ṣúṣu fún wọn máa là ní. Ẹ jẹ́ ká gbọ́ bóyá lóòótọ́ ni bàbá Bọ́lá Ahmed Tinubu ó ti dá sí ọ̀rọ̀ Olú Alọ́ àti Rotimi Daniel. Ẹ jẹ́ ká wá gbọ́.
Torí wípé ọmọ wọn ò ní sọnù. Nígbà tí wọ́n bá dàgbà jòkó, kíbi tó bá wù máa nìṣó, both home and abroad.
Ẹ já.
It is the reason why I am beating my chest that Nigerian system will not fail us on this issue. Ìjọba Tinubu ò ní disappoint wa bẹ́ẹ̀.
Ṣé ẹ ti ń gbọ́?
Torí pé àwọn ọmọ tí wọ́n náà wọ̀ ní fẹ́ jẹ́ kó sọnù.
Ló bá tán, ló bá tán.
Àwọn ọlọ́pàá ò ní gbàbọ̀dẹ̀ fún wa sẹ́ẹ̀.
Ó kan lọ́pàá.
Torí wípé ọmọ wọn ò ní sọnù. Nígbà tí wọ́n bá dàgbà jòkó tán, wọn ò ní jí ọmọ ọlọ́pàá Nàìjíríà gbé.
Àmín.
Àdúrà mò ń ṣe lẹ́nu. Mo lè mọ tí mo sọ. Gbogbo ẹ̀yin ọlọ́pàá, káàmọ̀ dìde lórí ọ̀rọ̀ yìí. Nígbà tí iṣu ọmọ bá jiná tán fún yín, mo sì títóbi Elédùmarè ṣẹlẹ́rìí. Wọ́n mọ̀ bá yín dín ẹyin sí lẹ́gbẹ̀ẹ́.
Àmín.
Ìtumọ̀ ṣomi nìkan lẹ́mọ̀ mú jọ́nà lọ́hùn. Wọ́n mọ̀ bá yín fi wáìnì àgbà sí lẹ́gbẹ̀ẹ́.
Ló bá tán.
Ẹ̀jẹ̀ wọn mọ́.
Ló bá tán.
Èyí sọ jù yẹn lọ torí wípé ọlọ́gbọ́n máa ń ṣe ọ̀rọ̀ ẹ̀. Ṣùgbọ́n olúwa mọ̀ fún wọn níṣòwò àgbẹ̀yàbọ̀ jáde pẹ̀lú àwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta.
Wàhálà dé o.
Èmi ni mo sọ bẹ́ẹ̀.
Wàhálà dé.
Gbogbo ẹ̀yà abiyamọ tẹ́ ẹ gbéra yín lábiyamọ nínú ilé. Tẹ́ ẹ ti wá ń sọ pé ẹ lọ́tì kí ló jẹ́ bẹ́ẹ̀ ṣé wọ́n ní kiri kan kiri kan kiri kan. Níjọ́ tẹ́ ẹ bá nílò èèyàn 10 kó dìde fún ọrọ̀ ayé yìí, gbogbo ẹ̀yin tẹ́ gbéra yín lábiyamọ nínú ilé tẹ́ ẹ fọ́ọ̀tù pé à ń béèrè one simple question. Èèyàn kan báyìí kò ní dìde fọmọ yìí. Gbogbo ẹ̀yin tẹ́ gbéra yín ní abiyamọ, ṣùgbọ́n abiyagba ni yín.
Àwọn abiyagba tán pera wọn lábíamọ.
Ẹ parọ́ wípé wọ́n sì ní fún àwọn èèyàn lówó pé kí wọ́n sọ nǹkan kan. Ibi tó ń ju ti gbà yín tì fún ilẹ̀ ni mo ti mọ̀ pé ọpọlọ yín ti lọ. How about bloggers? Àtàwọn tó fẹ́ fagídí popular tí wọ́n fẹ́ máa forí kárí. Àtàwọn interviewers òsì tẹ́ ẹ bá rò wípé ọ̀rọ̀ tá à ń fà lọ ẹ̀ ẹ máa bàjẹ́ bí ọ̀rọ̀ Mohbad, irọ́ lẹ fi pa ẹ gbàgbé bó ṣe wà.
Ọ̀rọ̀ rèé.
Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún yín, ẹran mò ń fọwọ́ gbá kìí ṣe dùn.
Wọ́n ní kẹ́ ẹ má rò pé máa dàbí ọ̀rọ̀ Mohbad.
I tell you the truth. Gbogbo yín pátápátá ẹ wá níṣẹ́ ní ìmọ̀ láàárọ̀ lọ́sàn-án lálẹ́. Yes, it is because of the money that you are doing everything you are doing. Àwọn bloggers náà tún lórí láyà táwọn bá mi nínú inbox nǹkan. Wípé ẹ ẹ ẹni ní pé kò mọ̀ lo fídíò mi. Ṣé ẹ mọ̀ pé ẹ ok, ẹ̀yin bloggers ló wípé mi lè copyright, mi lè ṣe copyright license. But èló ni mo fẹ́ máa rí bẹ́ẹ̀ as against the true liberation of our people? Ẹ bára yín jà. Olówó lórí burúkú yín tí wá ẹ lójútì ẹni wípé ó fún àwọn èèyàn lówó. Tí bá fún àwọn èèyàn lówó, tó bá jẹ́ lóòótọ́ ni mo fún àwọn èèyàn lówó wípé kí wọ́n wá sọ̀rọ̀ bí tí wọ́n sọ, ṣé wọ́n parọ́? What if ẹ bá wá gbọ́ lọ́la wípé gbogbo tí mò ń ṣe yìí bí mò ń ṣe torí owó ní kọ́? Àwa wíta ibi wèrè tí wọ́n ti lù lẹ́wọ̀n, tí wọ́n ti fi ọwọ́ nìkan kọ́ ni ò dá, wọ́n ti lù ní pọ́pọ́lọpọ̀lọ ẹni tó yẹ kí Christian Association nígbà tó lóun ṣe pásítọ̀ lábẹ́ yín, and this is one of the wickedness of the body of Christ. Ẹ mọ̀ wípé tọ́pẹ́ tá à ń sọ yìí, ó ní àrùn ọpọlọ fún rẹ̀ ló sọ. Ó lóun preach Jésù jọkàn ní títì, òun dẹ̀ bọ́ra sí òun ọmọlúàbí. Kí ni church ṣe fún? Kí ni church ṣe fún? Did you conduct deliverance for him? Did you give him the necessary necessary medical attention? Ẹlẹ́wọ̀ṣọ sí lọ́rùn ẹni pé kó máa lọlé.
Ló bá tán síbẹ̀.
Body of Christ. At the end of the day, irú èèyàn yẹn wá jáde wípé torí wípé èmi fẹ́ràn oníṣẹ́ ni mo ṣe ń fún un lówó. Ẹ jẹ́ kí gbogbo àwọn tó láti how many years ago to date. Láàárọ̀ láàárọ̀ yìí nínú kòsíkòsí, I make sure that I still bless somebody today. As a matter of fact, èèyàn.
Ṣe ń fún ọ lówó, ẹ jẹ́ káwọn tí Ọlọ́run ti lò mí fún, ẹ jẹ́ kí wọ́n jáde lórí ẹ̀rọ ayélujára. Body of Christ is the most deadly, the favourite, the bloodiest body in the whole world. Body of Christ. You hear body of Christ and you are still staying. Nothing can, èmi gan máa bẹ̀rù ẹ. Èmi fúnra mi máa bẹ̀rù ẹ. Èmi fúnra mi máa bẹ̀rù ẹ. And lastly, another thing tí mo tún sọ ni wípé lẹ́yìn case tó lọ àlọ́tọ́lọ́ máa bá wa yanjú síbi tó dáa tí ìyá Ìjẹ̀ṣà máa rẹ́rìn ayọ̀ láṣẹ Èdùmàrè. Gbogbo ẹ̀yin tí ẹ gbé case wá sọ́dọ̀ mi, gbogbo ẹ̀yin tí issue yìí ti wà lórí table wa, mo fi títóbi Elédùmarè bẹ̀ yín. Kí ni pé bóyá mo fi yín gún lágídí o, ṣé mo pẹ́ nìkan tó mo ti bẹ̀ yín. Ibẹ̀ kẹ́ ẹ̀jọ̀ kẹ́ ẹ má bínú pé ọ̀rọ̀ ọlọ́ àlọ́ yìí, à ń wá bá ṣe fẹ́ ṣe bẹ́lẹ́dùmarè ṣe máa bá wa yanjú ẹ̀. Ẹ jọ̀ọ́ torí ọlọ́, ẹ má bínú, á mọ̀ yanjú ẹ̀ kọ̀ọ̀kan, á ní fi kankan lẹ̀. Nínú gbogbo títọ́jú alọ́tọ́ lọ lọ́wọ́ yìí ní ti Ọdúnládé àbí AK-47 jáde, bẹ́ẹ̀ bá rántí ní ìgbé wá sórí ẹ̀rọ ayélujára, ṣe ni mo bá wọn settle ẹ̀. Olórí burúkú ẹ̀yà ṣèrè tẹ́ ń wá bàjẹ́ wa, ẹ̀ sọ kankan lórí ẹ̀ pé Rótìmí pa náà wà láì. Until ìgbà tí bàbá AK-47 ò fẹ́ ṣe ẹ̀tọ́, mo ń ṣe live video lọ́wọ́ ní messages yẹn wọlé lókè tí wọ́n bá ṣẹlẹ̀ jẹ́ ká gbé sórí ẹ̀rọ ayélujára torí mo ti bẹ̀ wọ́n tó. Let's assume pé bàbá AK-47 send owó yẹn a day before. Ṣé ẹ máa gbọ́ lórí ẹ̀rọ ayélujára? No, that is me for you. I'm not looking for cheap popularity. I am only looking for peace and true liberation of our people from the claws of you wolves. Now, mo wá ń gbọ́ lẹ́yìn ìgbà tí mo ṣe fídíò pé ẹ̀yin bloggers fẹ́ gbé story wípé bàbá AK-47 gbowó lọ́wọ́ èèyàn, wọ́n lọ jẹ́ náà èèyàn. Eléyìí tí mo fẹ́ ṣe náà pé torí pé wọ́n wùwọ́ ọmọlúàbí. Lóòótọ́ tí wọn ò bá sọ́jọ́ yẹn, wọ́n máa sọ ọ́, èmi ni mo sọ bẹ́ẹ̀. Torí wípé ìwé ti wà lọ́wọ́ wa tí wọ́n kọ báwọn máa san owó yẹn fẹ́ nìyẹn. Message ní fún AK-47 lẹ́nìí, ìgbé tí ò bá san owó yẹn gbà yá san, tí ò bá san lẹ́rọ̀ ìbá san lélẹ̀. Mo wá gbọ́ wọn láwọn kan rí wọn lórí live video tí wọ́n ń fumble wípé Olúalọ́ ni ò lè ṣe, ní ò lè ṣe nǹkan kan, wọ́n ṣà ń fumble. Ọ̀rọ̀ yẹn dùn mí gan, ṣùgbọ́n kò tún wá dùn mí. Ìdí ẹ̀ ni wípé tí nǹkan kò bá ti ba ọmọlúàbí mi jẹ́, ìyókù kékeré ni. Èmi ni mo sọ bẹ́ẹ̀. Èmi ni mo sọ bẹ́ẹ̀. So for Nigerians, tí n bá gbé ọ̀rọ̀ pásọ̀ tó wá dọ̀la tí mo rí other antagonizing evidences, which means I should come out as a truthful person to say, "Ah, ọ̀rọ̀ báyìí báyìí o, nǹkan báyìí báyìí ló ṣẹlẹ̀, ìwé ní báyìí báyìí báyìí." Ṣé ẹ̀rọ báyìí ọmọ Nigerians máa sọ fún mi pé, "Ah, Ọlọ́run ẹni yẹn ló fi àjẹmí ló tún jẹ́ kí n wá sọ̀tọ̀ tí mo sọ ṣá lẹ́yìn olùṣe rádaràdà yìí." Kí AK-47 lọ máa fọ́ wí pé òun gbé fún wọn gbígbóná ni, òun ṣe kíní kan gbígbóná ni. AK-47 gbé nǹkan fẹ́ mi gbígbóná. Ó bà nínú jẹ́ lọ́pọ̀lọpọ̀ wípé gbogbo ẹ̀yin tẹ́ pera yín ní ìránṣẹ́ Ọlọ́run, ìránṣẹ́ Sàtánì tó tó yín láyé yìí ó sì ìfá Sàtánì gan, Lucifer gan ní ìjà apology lọ́wọ́ yìí. But I will say this kí n tó dánu dúró. Your shenanigans, your lies, your wickedness will never stop me from doing the things I should do gẹ́gẹ́ bí ọmọlúwàbí. How many of you lẹ́rántí fídíò kan níbi tí mo ti ń bí àwọn bàbá Adébóyè pé ẹjọ́ ẹ ṣe kó dáa, ìwọ̀nba tó kù láyé yín, you can still make impact, starting from àwọn messages that you preach about ara Jésù, owó, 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 owó ni. Ṣé ẹ rántí fídíò yẹn tí mo sọ wípé eléyìí tí mo fẹ́ ṣe yìí, àwọn màá já movement kan máa gbé Rótìmí tó ti mú gbó ni? Mo ní mo mọ tí mo ń ṣe. And the video went viral. So many people appreciated it that at least you spoke with them with gentility, with respect, with this. Àwọn kan sọ pé Mr. Rotimi sẹ àwọn bàbá yìí ti kú kíkọjá pé wọn ò lè gbọ́ mọ́, wọn ti gbé àṣàkẹ́ wọn létí lọ. Do you know what some people said under that video? Wọ́n ní wípé Ọlọ́run àwọn bàbá Adébóyè ó ti ń na èmi lẹ́gbàá tó jẹ́ pé mi wá sọ sọ́ọ̀rì. You can imagine Nigerians that one God is somewhere that appreciates the wickedness.
Send message to first and foremost is +234 80 9290 6250. I'll say that again. +234 80 9290 6250. YMC ṣe wà bẹ́ẹ̀.
Kò mà ní rẹ̀ ẹ́ o.
Àmín sà.
Máa fún ẹ lókun àti agbára o.
Àmín sà.
Torí gbogbo nǹkan tó ń ṣe ìṣe torí family jẹ́.
Àtọ́fà.
Kò ń ṣe nítorí gbogbo àgbáyé. Gbogbo àwọn olórí, gbogbo àwọn tó ti wà nínú ìgbìmọ̀, àwọn pẹyẹpẹyẹ wọ̀nyí, àwọn apànìyàn náà ń pera wọn ní èèyàn gidi. Ọlọ́run Elédùmarè á máa ran gbogbo wa lọ́wọ́ o.
Àmín sà.
Àwọn eré àti tó tiẹ̀ ń dùn mí tó dẹ̀ ń bá ẹ̀mí lérò pé ṣe rí àwọn bàbá yìí la ṣe mọ̀ tá à ń pariwo wọn sí. Èmi sì nínú ìrìn àjò tí mo ti rìn pẹ̀lú àtẹ̀lé Jésù kiri tí mo yà nínú tí mo tẹ̀lé wọn kiri yẹn. Ó jẹ́ kí wọ́n á lajú sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ kéékèèké tó yẹ pé wọ́n kọ́ṣẹ́ lọ́dọ̀ àwọn pásọ̀ tí mímọ̀. Táwọn bá wọn sáfù yẹ pé kán bá wọn lùlù, kán bá wọn kọrin, kán wọ ẹgbẹ́ akọni, kán lùlù from there. Kán ní wọ́n bẹ̀rẹ̀ sí ní lọ sí Bible study.
Bẹ́ẹ̀.
Ṣọ́ọ̀ṣì náà bẹ́ẹ̀. Kán máa wá nírọ̀lẹ́ nírọ̀lẹ́, wọ́n á máa kọ́ ẹ̀sìn, kán máa kọ́ Bible, kán máa kọ́ yẹ pé tíṣà ẹ̀ pásítọ̀ ẹ̀ ló máa jẹ́ bí tíṣà fún wọn. Tá a gbé blackboard nígbà tá à ń kọ́ ọmọ léèwé ní abíbí. Táwọn yẹn náà dẹ̀ ti pọ̀ sí i pé o lè kà 10 láwọn tí mo mọ̀ bẹ́ẹ̀ fi ẹ pé wọ́n ti ṣí ṣọ́ọ̀bù, wọ́n ti ṣí ṣọ́ọ̀ṣì ara wọn. Táwọn náà ti ń jáde lórí Facebook tó ti ń wọ súùtù gidi láwọn tó yẹ pé wọ́n yẹ bí pa wọn tẹ́lẹ̀ táwọn ló jẹjẹ. Jẹ́ pé mi pẹ̀lú àwọn tí mò ń dá sí wọn lówó tẹ́lẹ̀. Táwọn yẹn náà ti wá dúró sí náà ti di pásítọ̀ òjijì. Lọ́kùnrin lóbìnrin, kì í ṣọkùnrin nìkan, lọ́kùnrin lóbìnrin. Tó wọ́n pọ̀ bẹ́ẹ̀ yẹn rẹpẹtẹ. Tó iṣẹ́ tá à ń ṣe yìí, ẹjọ́ gbogbo ẹni tó bá ti fẹ́ kí àwọn ọmọ wa àtàwọn ọmọ ọmọ wa ká má wọ òkú ẹrú yìí, ká jẹ́ ká mú lọ́kùnkúndùn. Gbogbo nǹkan tó ká gbogbo àwọn rí lórí ìrìnàjò àwọn bàbá wòye wọ̀nyí, kéèyàn máa sọ síta.
Ká máa sọ síta, bẹ́ẹ̀.
Kò sí agbára kankan tó fẹ́ sà orí ara wọn náà máa fi gbé. Àyàfi tí àbá àbáyé aláyé jẹ́. Lórí mi mo ní mo mọ ọ̀pọ̀lọpọ̀ ayé yẹn dájú bàjẹ́. Mo mọ àwọn tó gba mọ́tò nídìí wọn tó yẹ pé ẹsẹ̀ náà fẹ́ ní ìdádúgbò ọdún 10 ní sí ìtàn ìdá mọ́tò mi. Tọ́jú ẹ̀ máa gba mọ́tò yẹn lójú gbogbo nínú ṣọ́ọ̀ṣì. Tá a gbé kọ́kọ́rọ́ mọ́tò yẹn, tá a gbé fún pásítọ̀ wọn. Lára àwọn tó ń sáfù, lára àwọn tó ń mú lẹ́rú náà tó ń bá wọn ṣiṣẹ́. Wọ́n á sọ ní káwọn náà. Lẹ́yìn tó gba mọ́tò, ẹni tó ní mọ́tò fúnra àwọn ẹni tó máa fi ọ̀kadà àti márúwá gbé ọmọ àtìyàwó ẹ̀wà sí ṣọ́ọ̀ṣì. Sọ̀rọ̀ mo fi kọ́ nǹkan tó ṣẹlẹ̀ sí ó ṣẹlẹ̀ sí ọ̀rẹ́ àbúrò mi tó tẹ̀lé mi lọ ṣọ́ọ̀ṣì. Bàbá mọ́tò ẹ̀ jẹ́ pé tí mo ṣe sọ̀rọ̀ yìí, ìgbà àtẹ̀yẹ́ ṣe sọ̀rọ̀ yìí lórí mi, mo máa ń yí sọ̀rọ̀ bàbá tí bàbá yìí. Kò ní mọ́tò, kò tí ní mọ́tò ti sè. Wọ́n ti gba mọ́tò lọ́wọ́ ẹ̀ láti fi 10 years torí pé ìyàwó ẹ̀ àlóyún àbímọ. Many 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 people like that. Táwọn gbogbo ìdí ìṣọ́ ẹ̀. Iṣẹ́ ni dágbà ẹni tó kọ́ ní pé láti dágbà ìwé ilé lọ́wọ́ ẹ̀. Tọ́lọ̀ ta ilé yẹn mọ́lẹ̀ sáwọn la fẹ́ sọ ni. Tó ẹjọ́ gbogbo ẹ̀yin fàájà nation, gbogbo ẹ̀yin tẹ́ bá wà lórí program ẹ máa bá ìgbà ìjà wẹ̀. Ẹ jẹ́ kí ká gba àwọn èèyàn kúrò nínú gbèkùn. Àwa ti kúrò nínú gbèkùn lẹ́yìn tiwa. Kò sọ́mọ́ mi tó lè lọ ya mú lọ máa sanwó kan fún pásítọ̀ kan àbí nǹkan kan sí. Kò sí family mi kan tó lè gbọ́ ẹ̀ torí àwọn náà àjọ lọ ṣọ́ọ̀ṣì wọn witness everything. Wọ́n dẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ èèyàn kan gba mọ́tò lọ́wọ́ wọn tó yẹ pé wọn ní mọ́tò nígbà àti sọ̀rọ̀ yẹsẹ̀ náà fẹ́rẹ̀. Lórí pé God will bless you náà ni. Go and unlock your blessing. Òyìnbó tó máa sọ nìyẹn, go and unlock your blessing.
Unlock your blessing.
Go and unlock your blessing.
No.
Yẹn nìkan ló máa fi unlock your blessing.
Wọ́n kò unlock your blessing.
Ọkọ̀ kò sí kàtà àdúgbà 419 ní gbogbo àdúgbò wọn. Ẹ wo lórí gbogbo ilé ìjọ tó pa lórí tó wòye lábújá sí.
Bẹ́ẹ̀ni.
Fóònù lọ́lọ́pàá rẹ̀ sí.
Bẹ́ẹ̀ni.
Tó ń bá ọmọ 14 years.
Bẹ́ẹ̀ni sà.
Ẹ ká máa jó bí kòkòrò. Ká mú gbóló tó dábẹ́rẹ́ sí jó. Ó pẹ́ ni mo ti ń comment lórí ọ̀rọ̀ ẹ̀ pé ilé tó ń gbó yìí kì í ṣe gbó lásán yẹn lásán gbọ́dọ̀ máa jó ní gbó ní gbó ní máa ní mú yó ṣọ́ọ̀bì ló ń tó ń gbó wòye báyìí. Tó wà ní police station sí. Tó bẹ́ẹ̀ lọ́sùn máa bá mú gbogbo wọn wá bá ìwà.
Àmín o.
Wọ́n ti pọ̀ jù tá a bá múra sí ìrìn àjò yìí. Wọ́n á da orílẹ̀-èdè Nàìjíríà pátápátá. Wọ́n ti sọ àwọn yẹn. Wọ́n ti Àwọn bàbá wa àti ìyá wa ti kó àwọn yẹn sínú gbèsè tó pọ̀ lórí ọ̀rọ̀ Jésù.
Ṣé wọ́n ti ń dàrú báyìí?
Ẹ,
Jésù, Jésù, ìwọ ni mo mọ̀, ìwọ ni mo mọ̀, lára tí mo ṣe.
wọn jẹ́ kó sùn wọn Wọ́n gbà ní ẹgbẹ́ ìjà múra sí Ẹ kò ní rẹ̀ o.
Ẹ ṣé bàbá. Àmín sà.
Àkókò kò ní rẹ̀, kò sí kankan jáde kan máa fi ṣe é.
Bẹ́ẹ̀ni.
Kò ní sọ wọn á sọ ọmọ lásán lásán ní lójú mi, ọmọ tó bá pè ní lójú mi àbíkú ni tó tó wá tó ti lọ tó tó wá tó ti lọ tó ti wá tó ti lọ, kò sí kó ayé kan tó fẹ́ pa ẹ́. Ẹ bá lóun fẹ́ pa ẹ́, apá ẹ́ apá ẹ́ apá ẹ́.
Àṣẹ Èdùmàrè, ṣé bàbá.
Bẹ́ẹ̀ ló ti máa ṣe òṣìṣẹ́.
Máa sọ Ẹ jẹ́ kí n sáré gbé Flossie Wolf, Sister Flossie, ṣé wà bẹ́ẹ̀? Ẹ ṣé bàbá mi ní wá yín ti sà.
Mo wà ń bẹ̀ ọ́, bẹ̀rẹ̀ Rótìmí.
Yes, ma'am.
Máa kọ́kọ́ gbàdúrà fún. Ọlọ́run ṣàjẹ́ kí network mi kó dúró. Àwọn nǹkan tó ṣe fún wa lórílẹ̀‐èdè wa yìí nìyẹn.
Àṣìgbọ́ yín báyìí.
Mi ò gbogbo ẹnikẹ́ni tó bá ní kẹ́ ẹ kú, á kú fún yín.
Àmín o.
Gbogbo ẹnikẹ́ni tó bá ní kó mọ yín kú, gbogbo ẹnikẹ́ni tó bá ní ká ya yín kú, wọn pátápátá ló máa kú fún yín lágbára Ọlọ́run.
Àmín.
Mo sọ ọ̀rọ̀ kan níjọ́ tí mo lọ síbi ọ̀dọ̀ bàbá Ayẹni gíga. Kan tó gbé mi wọlé gan-an, kò sí èpè tí àwọn olórí burúkú tí wọ́n gbéra wọn ṣẹ́. Wèrè kan tó gbéra ẹ̀ ní am king. Wèrè tó gbéra ẹ̀ ní pásítọ̀. Kí ẹ sọ wípé kọ́ má gbé mi wọlé lọ́jọ́ yẹn. Lára àwọn ọmọ fàájà ni mí, ẹ má gbé wọlé. Àti mo débẹ̀, mo béèrè béèrè kan lọ́wọ́ wọn, mi ì rí kankan ní wọn tó máa dá mi lóhùn. Mo ní, ṣé bọ̀dá Rótìmí tẹ̀ ń bá jà sí? Ṣé òun ló wá fi okùn fa àwọn èèyàn tí wọ́n wá bá wọn tí wọ́n ń rojọ́ fún wọn yìí?
Ó sú mi o.
Ṣé àwọn ló wá fokùn fà wọn? Oníkálukú rí ara ẹ̀, èmi fún ara mi, mo sọ tẹ̀mí fún ọgbọ́n bẹ́ẹ̀ lọ́jọ́ yẹn pé nǹkan tí pásítọ̀ mi fi ojú mi rí níbi tí mo ti worship for 13 years.
Bẹ́ẹ̀ni, ẹ sọ fún mi nígbà yẹn.
Mo yá owó.
Ṣé ẹ rántí pé last year lẹ́yìn sọ fún mi bẹ́ẹ̀ ni?
Fi ṣòwò pé mo fẹ́ fi ṣe business tó jẹ́ pé gbogbo almost the money àti èrè àti owó tí mo yá, church ló fi sí. Mo sọ̀rọ̀ yẹn lọ́jọ́ yẹn, wọ́n sọ fún tó bá gbọ́ mi
Mo fẹ́ jẹ nípa.
Méjì ìgbàgbọ́ mi bá tó, èmi ò ní aláìgbàgbọ́ yẹn tó máa wàásù fún pé kí mi má lọ sí church. Oníṣẹ́ nínú church mi tọ́ bí mi sí, tí bàbá mi ní church. Ẹ̀sìn táwọn bá lọ́wọ́ àwọn bàbá yẹn kì í ṣe bẹ́ẹ̀ lọ ṣe ṣe nísìnyí. Tábà wá rí ẹni tó yìí fira ìsínú ìgbèkùn ẹ̀sìn, òun ló mọ̀. Olúkúlùkù lè gbàdúrà nínú ilé ẹ̀. Wọ́n ní kálukú dúró sílé ẹ̀ gbàdúrà. Èmi tí mo ṣe wà yìí, mò ń ṣe prayer láràárọ̀. Ẹni tó bá ní ìfẹ́ kó join. But kí a bá máa fi ara wa láàmú, káwọn wèrè kan wá dúró sórí ọ̀tà, kó wá máa tún wá fi wá rẹ lórí owó wa tá à ń dá. Kì í ṣe pé àwọn ló fún wa lówó o. Àwa la máa bọ́ ìyàwó àtọmọ wọn. Àwa là ń bọ́ wọn, à ń bọ́ wọn, àránṣọ sí wọn lọ́rùn. Tá a bá fẹ́ ṣe program convention, a máa raṣọ fún pásítọ̀ wa ni. Àwọn ọ̀rẹ́ ni raṣọ fún wa. A máa bọ́ wọn, a tún máa mú àwọn ọmọ nínú ìjọ, a tún máa ra nǹkan fún
Wọ́n lẹ̀ Ọlọ́run miracle dẹ̀ náà promote fún yín o. Ọlọ́run tí ó lè ṣe miracle láyé wọn.
Ọlọ́run wá lu ẹnìkan fún wa pé àyín pípù yìí ẹ jára yìí, ẹ ẹ̀jẹ̀ jọ kẹ ẹ sáré yàwó lórí burúkú yìí. Ní ìjẹta sí ìjẹrin, kan wá ta aṣọ ní ṣọ́ọ̀bù. Ó sọ ọ̀rọ̀ pásítọ̀ kan, bọ́mi ìtì rí evidence. Mo lè ti sọ fún wọn ẹ pé kó lọ mú evidence wá. Bọ̀dá ló tí mo ní ẹ bàbá bá ṣiṣẹ́ láì rí evidence. Ó ní òun àti olórí kan ní Nàìjíríà yìí làwọn jọ lọ sí quiz kan. Wọ́n fún ẹni ẹ ní mọ́tò ilé, wọ́n fún òun ní mọ́tò. Pé nígbà tí àwọn tó wá láti outside the country wá host program yẹn, wọ́n fún òun ní kọ́kọ́rọ́ mọ́tò. Pé pásítọ̀ òun dẹ̀ gba kọ́kọ́rọ́ mọ́tò yẹn lọ́wọ́ òun. Tí bá dárúkọ pásítọ̀ yìí, pásítọ̀ yìí náà case ẹ̀ tí wàá fi tọ́nú fún obìnrin kan lóyún tí ò gba ọmọ, tó parọ́ wípé òun ò tí ì marry.
Mo ti mẹ́tẹ́ ń sọ.
Wọ́n lè tà pé ó ti marry. Ẹni yìí náà ló tún gba kọ́kọ́rọ́ mọ́tò lọ́wọ́ arábìnrin yìí, tó tún ní kó máa ṣọ́ kiri, tó tún gbé ṣépè. Ṣé ẹ believe pé woman yẹn ó wá dẹni tó ń hawk ọjà, tó ń tajà, ó ń ròyìn owó tóun ná síbẹ̀? Ẹ̀ẹ́dẹ̀ jájára wa lórílẹ̀‐èdè.
Kẹ́ni yẹn, ẹ bá mi sọ fẹ́ni yẹn wípé tó bá ti ní evidence ẹ̀, mọ́tò àjáde, gbàgbé bó ṣe á kù.
Mo ní pé tó bá ti lè ní evidence pé mọ́tò ẹ̀ máa jáde. Mo wá bèrè lọ́wọ́ ẹ̀, mo ní ṣó ya fídíò program yẹn? Ó lóun ò yá. Ó ní nǹkan tó ṣẹlẹ̀ ní pé débi pé wọ́n tún ya aṣọ lára òun, wọ́n tún gba gèlè orí òun, àwọn ọmọ ìjọ ní Ìjẹ̀bú Òde yìí, wọ́n tún gba scarf orí òun nígbà táwọn lọ fún tí program ẹni yẹn, tó tún gbé òun ṣépè báyìí pé àìmọye àṣírí tóun ní lọ́wọ́, wípé òun ní second ẹ̀bíà pa ọ̀rẹ́ pa báwọn máa ń lọ sí àwọn ibì kan tó jẹ́ pé àṣírí ẹ̀ wà lọ́wọ́ òun níbi táwọn ti lọ ṣe.
Ẹ jẹ́ kí n sọ báyìí, ẹ jẹ́ kí n sọ báyìí. Ṣẹ́rí ẹjọ́, ẹ bá mi sọ fẹ́ni yẹn wípé mo fẹ́ bá. Báwo fàṣẹ lẹ́ni tẹ́ ń sọ yìí? Ẹni tó jẹ́ ex driver ẹ̀ ṣóyè yín.
Bẹ́ẹ̀ni.
By January or sí February, a jọ sọ̀rọ̀ sí March wọ April. Ṣóyè yín. So ó sọ àwọn nǹkan kan náà so tí rẹ ní ìbá rẹ kì ẹ má jò bẹ̀rù rárá. Ẹjọ́ jáde wá sọ bíi tí ìṣe bẹ́ẹ̀ tó lẹ́mọ̀ ní pé case Olúwalọ́ ó sì jókòó láwọn nǹkan kan lórí. Mo sì máa padà sórí case ẹ̀jẹ̀ sọ yìí. Gbogbo voice note yẹn ni máa gbé sáyé. Ìjọba bá ń gbọ́ mi lọ́wọ́ báyìí ká máa gbọ́. Ex driver sọ débi wípé nínú mọ́tò báyìí, àwọn driver ní pé kò ń pààkì, ọmọ tó gbé jọ inú mọ́tò ló ti bá a sùn. Tí wọn mọ̀ tó ń fi earpiece sétí rẹ̀, fóònù wà nínú mọ́tò. Ó kó ìbásùn gidi fọmọ lọ́mọ nínú mọ́tò.
Àìmọye iṣẹ́ tó máa ń ṣe tó fi ń di àwọn èèyàn mọ́lẹ̀.
Ìyá mi.
Ẹ jẹ́ kójú wa là o. Ẹ jẹ́ kójú
Èmi ò tiẹ̀ ṣe rí.
Ìyẹn parọ́ bóyá ẹ̀kan rí.
Mi ò ṣe rí.
Torí pé kò jẹ́ sí náà nulẹ̀ ni ẹja lọ tán AC inú mọ́tò jáde pásítọ̀.
Pa itọ̀.
Tó dà ẹ mọ́bí tí yóò ṣe wà bẹ́ẹ̀ yín lókàn ẹ bí mi lè kù. Ẹ jẹ́ kí n sáré fún yín ní time ká ṣe pápá pàtó lè jáde. Ẹbí mi lè kù, ẹ̀yin ló kù, ẹ má bínú. Bàbá bàbá.
Gbọ́jọ lẹ̀ wọ́n tún gbọ́ kulẹ̀ ọ̀rẹ́ ẹ̀ ní kò.
Àṣẹ Èdùmàrè.
Àwọn náà máa lọ sọ̀rọ̀ àrè, àwọn náà máa lọ sọ̀rọ̀ àrè tẹ́lẹ̀.
Àṣẹ Èdùmàrè.
Bàbá, mo ti sọ fún yín tẹ́lẹ̀, nǹkan tẹ̀ ń ṣe yìí, ẹ̀yin gan mo fún yín wọ́n yẹ gan. Ẹ jókòó, ẹ wá wò pé á Ọlọ́run, ẹ fìyìn fún Ọlọ́run fẹ́lẹ́ tó máa rí bí because nǹkan tẹ̀ ń ṣe yìí jù ó jù mí tẹ́lẹ̀ mọ̀ nǹkan tẹ̀ ń ṣe ni. Iṣẹ́ ti ń tún sí i ìgbà táwọn náà lọ ju bá fàrọ̀ ní ìlú bá fàrọ̀, àwọn náà ti jẹ́ gidi gan sí. Ẹ rí àwọn current challenge tí channel tí blogger kan ṣe, táwọn èèyàn ń confess openly nǹkan tí our experience wọn pẹ̀lú àwọn experiences wọn pẹ̀lú àwọn pastor. Tèmi ní pé pásítọ̀ ní kò máa lóògùn ló sọ̀rọ̀ sí ẹ tó wà lórí wheelchair yìí. Ẹlòmíì ní pásítọ̀ ní kò gbéyàwó òun lọ, òun ló di ẹni tí ò níyàwó sí. So iṣẹ́ tí iná ti ràn gan. So ibi tó máa jó dé gan làwa gan mọ̀ ọ́ sí. Inú mi dàgbà fún nǹkan tẹ́ sọ dé ní gẹ́gẹ́ bí little opinion mi. Ṣẹ̀ṣẹ̀ wá rí sí pé sometimes out of too much emotion, tí èèyàn bá ti wà too emotional jù àbí tí èèyàn bá wà too civil, ìgbà míì kan out of civility wọ́n á gbéra ẹ̀ wá sílẹ̀. Ṣẹ̀ṣẹ̀ wá rí pé àwọn ènìyàn wọn tó ń pè yín, àwọn tó tó bàtà ẹsẹ̀ yín, àwọn tó lè kọ complete sentence, ṣáwọn ènìyàn wọn máa lọ máa bá jókòó. Orúwèrè tó pèrè ẹ̀ ní ayẹyẹ jìgà ẹ̀ mórí lórí program ẹ̀kọ́ lánàá tó ń ṣe ní láìpẹ́. Wọ́n á kọ́ síbẹ̀ pé nǹkan tó ṣẹlẹ̀ sí Ìyábọ̀, orí àṣẹlẹ̀ sí ọmọ tiẹ̀ lágbára Ọlọ́run. Wọ́n mọ̀ nǹkan tó ń ṣe, wọ́n mọ̀ ibi tó máa sá sí mọ́ ń ṣe. Mo dẹ̀ ti méjì wọ́n kọ́ sọ̀rọ̀ yẹn lórí platform yìí some bóyá last year pé ó máa tó stage kan sẹ́ẹ̀, wọ́n máa ń jẹ́ gbaná wọn nínú church ni. Ó máa dàbí reverse kan tí Jésù wọn ṣe ní synagogue. Kò síbi tó fẹ́ sá sí mọ́ sí because ojú àwọn ti là. Ẹ máa wo Dunamis tó jáde pé kíní pé àwọn ò ní máa tẹ̀síláìsì.
Bẹ́ẹ̀ pé wọ́n gbọ́dọ̀ máa wá sí church.
Bàbá ọjà ti lọ́jà alẹ́ mọ́ wọn lọ́wọ́. Ọlọ́run á dá ọgbà wá
Ẹ ṣé bàbá mi.
Gbogbo àwọn alágàbàgebè, Ọlọ́run á máa fi iná yọ wọ́n ni.
Àṣẹ Èdùmàrè.
Igi eléra ni bẹ́ẹ̀ ṣe dì mú rárá.
Bẹ́ẹ̀ ni o.
Igi eléra.
Yèrèpè lọ́lọ́ Ọlọ́run ti sọ wá di yèrèpè mọ́ wọn lọ́wọ́. Àníbi àgbámú.
Wọn níbi tó lè mú àwọn náà máa sá lọ bí ọ̀rọ̀ mú bá kọ́ lọ́wọ́ ọ̀hún kẹ́ àwọn náà máa fi ìlúlẹ̀ fún wa.
Bẹ́ẹ̀.
Ẹ rí pé àwọn even kan àwọn generals wọn mọ̀ pé business ti fọ́, ní timeline religious ti expire, nǹkan táwọn ṣe keep up nìyẹn. Ẹ rí pé àwọn tó ń sọ̀rọ̀, àwọn tí ò tó nǹkan kan rárá ló ń sọ̀rọ̀. Ẹ máa fún wèrè tó ń mú lábùjá tó lọ defile ọmọlọ́mọ. Ṣé tí ojú èèyàn bá pé orú yẹn tó ṣe irun bẹ́ẹ̀ yẹn, èèyàn lọ máa dúró sí orú yẹn gbọ́ message. Nǹkan tó ń ṣe ọ̀pọ̀lọpọ̀.
Ó dàbí gúnugún tó jò pa.
Ṣé ẹ ti gẹ̀ẹ́tì ẹ̀? Àwọn èèyàn lè lọ tó ti yẹn gbọ́rọ̀ lẹ́nu ẹ̀. Mo rántí bóyá bíi 2009 ló ní church kan tó wà ní ibi amúwọ̀dọ̀ fún yẹn. Girlfriend mi kan ló invite mi lọ. Mo wá sọ fún gẹ̀rẹ́ pé
Naked people don't do pay.
Kí kóun gbàdúrà fún mi, mo dúró ní o. Bàbá ní pé mi bẹ̀rẹ̀ wá, ó ṣe wá jókòó. Wá ní kí mi gbé jókòó súnmọ́ òun pé kí n bàtà sáà kúrò bẹ́ẹ̀. Girlfriend mi yẹn lọ́kì òun ìyàwó mi sì. Mo sọ fún pé mo sọ detest pé kéèyàn máa gbé ọwọ́ lé mi lórí láti kékeré ni. Wọn kì í gbọ́ lé mi lórí. Ọmọ mi kan, mo sọ fún tó bá lọ sí school, don't allow anybody to touch your head. You are a king. Mo máa ń wò pé èèyàn tó máa gbàdúrà fún èèyàn, èèyàn á kọ́ òun ní ẹni tó máa fún èèyàn láyọ̀ tọ́run èèyàn tó máa tí ó bá àwọn èèyàn tó ń rùn yìí. Ọ̀rọ̀ ọlọ́rọ̀ náà fi ṣe bẹ̀ fún un. Wọn ò ní nǹkan kan. They don't have nothing. Wọ́n dẹ̀ mọ̀ bá ṣe ti tó timeline religion ti complete. This is an idea. Nobody can stop an idea once his time has come. So this is an idea by God himself láti stop gbogbo heresies táwọn olùṣèyí ń preach pé kí ni tẹ́ ẹ̀ sọ àwọn èèyàn bí olórí burúkú. Mélòó ni wọn ló ti jẹ́ àwọn dání gbàgbọ́ tẹ́lẹ̀ ni láti máa gba ní kọ́ńtà rà, pray for Israel, pray for Israel. Ó ti rẹ̀ wọ́n gan. Ó ti rẹ̀ wọ́n because ṣé àwọn pé tí bá sọ fún yín, because my spirit doesn't deceive me. Àwọn àgbààgbà mẹ́ta yẹn, number one, number two, number three, wọn ìbá àwọn ní government náà. Àwọn náà ń tẹ̀ láti ban TikTok ní Nàìjíríà because this is the cheapest way to spread the gospel, and they are trying everything possible to stop it. Ọlọ́run lè ní fún wọn ṣe. Ọlọ́run lè fún wọn ṣe. Facebook wà bẹ́ẹ̀, àwọn èèyàn tẹ̀ sí jáde tẹ́lẹ̀ kan ṣe Yorùbá.
Bẹ́ẹ̀ni.
Máa jẹ́ Ọlọ́run Elédùmarè.
Àṣẹ Èdùmàrè.
Àṣírí tí ń tú àwọn èèyàn kọ́ra wọn mọ̀nà. Bàbá, Ọlọ́run á jẹ́.
Ẹ ṣé bàbá. Ní ìjọ yẹn tá a ṣe live, almost 25,000 làwọn tá a jọ wo ṣe live video ìjọ yìí.
Ẹ ò pẹ́ ti dìrókò tó yẹ tó ti ó ti pẹ̀ka tó yẹ pé kò ṣe ti ṣubú mọ́.
Bẹ́ẹ̀ni, Ọlọ́run.
Ẹ ti spread bàbá.
Ẹ ṣé bàbá.
Ẹ ṣe wà lọ. Ẹ má ẹ má ẹ má ẹ. No intelligence. Everything about them is negative when it comes to common sense. The only weapon they have to capture and to see these people is just this name of Jesus Christ. So that he expire àwọn ọlọ́wọ́.
Ó ti expire.
Ọlọ́run máa dá yín.
Ẹ ṣé bàbá. Ẹ ṣé. Hello, ìyá mi. Ẹ ṣé bàbá mi, yes sir.
Ọlọ́run wà lẹ́yìn.
Ẹ pé ètò ìyá mi. Báwo lọ́dọ̀ yín?
Ẹ wò ó, mo ṣẹ̀ṣẹ̀ ṣe é tán ìpín nígbà tó ti di 2.5 months lọ. Very very interesting, very long.
Ẹ ṣé ìyá mi.
Ẹ wò ó, ṣe é pé ọ̀rọ̀ pásítọ̀ Nàìjíríà nìkan ni kò ṣàánú fún wa.
Ah, Ọlọ́run ni kó ṣàánú fún wa, àbí káwa gan ṣàánú ara wa, ká sá fún wọn ni?
Ẹ ṣe mọ̀, wọ́n ní ìrírí ní àgbà ọjọ́ orí.
Bẹ́ẹ̀.
Àwọn ọmọ ìwé tí àwọn tó ṣì ní tó wà lábẹ́ wọn, wọn ò tí ì ní ìrírí ni. Mo ní ìrírí as a single mother, òun ló jẹ́ kí n decide láti mọ́ follow pastor kankan mọ́. Ìrírí single mother mi, òun ló kì í láyà. Kò sí nǹkan tí pastor kan, kò sí prophecy kan tó lè sọ fún mi tí mo lè gbọ́. Torí they are nothing, they are empty. Pásítọ̀ tí ò lè gbàdúrà, ẹ̀ lè gbàdúrà, ẹ̀ mọ sọ fọmọ ìjọ kó máa ké, kó máa ké kí gbogbo omi ara àti ẹ̀jẹ̀ ara ẹ̀ kó gbẹ dànù.
Ó yẹ ẹ gbàdúrà.
Ọmọ ìjọ kò sí nǹkan tó kàn yín. Ẹ wo story kan tá a gbọ́ láìpẹ́ yìí, tó ń pín yẹn sọ pé out of owó ọ̀fìn tó dá pé wọ́n fi help ọmọ ìjọ, pé ọmọ ẹ̀ wà lọ hospital, need blood transfusion.
Bẹ́ẹ̀ni.
Ọmọ 5% ló wà lára ọmọ yẹn, tó jẹ́ pé tọ́mọ yẹn ò bá gba ẹ̀jẹ̀ lọ́jọ́ yẹn, ọmọ yẹn máa ṣaláìsí.
Ok, tó lẹ́sẹ̀ gbọ́.
Èèyàn tí 5%, ọmọ tí 5% bá wà lára ẹ̀, wọ́n máa ní nǹkan pèsè lórí oxygen. Apart from owó blood yẹn, ó sì máa ní other money tó máa ní láti san. At the end of the day, èèyàn tó yọ owó yẹn nínú account church, ọ̀nà wa sọ pé wọ́n lé kúrò church. Imagine that nínú body of Christ. And àwọn wọ́n dẹ̀ gbọ́ ló wọ́n gbọ́ náà, wọ́n dẹ̀ ṣì dúró, wọ́n ṣì dúró, wọ́n ṣì dúró sínú church. I'm just telling people, kó kálukú máa mọ kó máa bó ṣe máa bí.
Àwọn èèyàn ti ń já báyìí.
Because the life we are in today, what our pastors, what they are doing now, is very, very bad, very, very bad, very, very bad. So èmi kàn èmi máa sọ fún gbogbo àwọn èèyàn, wọ́n gbìyànjú, wọ́n polongo. I like your program and I will continue to follow you.
Ẹ ṣé mà.
I like your program and I will continue to follow you. Ó kàn pé mi ò sí around, tó bá yẹ pé mo wà around ọ̀dọ̀ ìyá mi, incident kan ṣẹlẹ̀ sí mi láìpẹ́ tí èmi àti wọ́n sọ̀rọ̀ ní ìjẹta. Àwọn wá sọ fún mi pé àwọn máa lọ sọ fún pásítọ̀. Mo ní pásítọ̀ kí ẹ lọ sọ kí ni fún pásítọ̀? Tí bá gbọ́ ọ̀rọ̀ mi kankan lẹ́nu pásítọ̀, ẹ bá ru ẹjọ́ mi lọ sọ fún pásítọ̀. Mo lẹ́yìn àti pásítọ̀, mo lẹ́yìn ẹ̀ ní gbọ́n pa mi mọ́. Màá sá fún yín pátápátá. Ẹ̀ẹ́dọ́ tó gbé sọ fún ìyàgbẹ́ pẹ́rẹ́ nu ilé ẹ̀sìn gbé lọ sọ pásítọ̀ kan tó sọ pẹ́rẹ́ nu ilé.
Irú àwọn tí Jésù táwọn bá àwọn pásítọ̀ yẹn náà ló fà á bẹ́ẹ̀ ni.
Wọ́n fún alára ẹ̀ jẹ́nu ara ẹ̀ kó képe Ọlọ́run. Ọlọ́run ò bá ní gbọ́ àdúrà ẹ̀. Ẹ àwa gangan ni Ọlọ́run ara wa. Ká fi ẹnu ara wa, ìgbà ká ṣàlè bá ẹnu wa, ká ti la ẹnu wa. Ká sọ ọ̀rọ̀ tá a bá fẹ́ fún Ọlọ́run, Ọlọ́run á ṣe. Bẹ́ẹ̀ bá ti ń sọ pé ẹ̀yà ń lọ ọ̀dọ̀ pásítọ̀, wọ́n gbọ́ wọlé wa lórí, ó ti wá ìtì kìíní yẹn kìíní wọ́n parí program tó kìíní mo kúnlẹ̀. Mo ń gbà bá parí program nígbà méjì, máa ń wo àwọn èèyàn ṣe lọ́n tó kúnlẹ̀ síwájú, dáàdi ẹ̀ gbàdúrà fún mi, eléyìí tẹ́tí gbà látàárọ̀ kọ́. Ẹ̀dẹ̀ gbàdúrà títí tí wọ́n bá ìdí ìgbọ́wọ́lé yín lórí ẹ̀gbà pé àdúrà yín máa gbà. So àwọn èèyàn wa, wọ́n ní láti change mentality wọn, wọ́n change. Pastor is human being like them.
Ẹ ṣé ìyá mi.
Èèyàn bíi ti ara wa, èèyàn ẹlẹ́ran ara kan náà ní pásítọ̀ àti wa. Logic, àwọn tactics orí burúkú ló kún orí wọn. Gbogbo tactics wọn pé má ṣe máa gbà tọwọ́ wa, kán gbà lọ́wọ́ wa, kán gbà lọ́wọ́ wa. Àwa ṣùgbọ́n most of àwọn èèyàn wọn ò mọ̀ torí pé wọn ò ní ìrírí, wọn ò ní experience.
Ẹ ṣé ìyá mi. Ẹ ṣé.
Èmi máa gbà ládùúrà kọ́lọ́run ṣe ojú àtọjú ẹ̀mí àtọjú ara gbogbo àwọn ọmọ yẹn.
Àmì ó ti ṣe díẹ̀ díẹ̀ báyìí.
Pé àwọn òbí kan sáfẹ̀ pé ẹ̀ẹ́dẹ̀gbẹ̀ ẹ̀dá ni wọ́n. Bàbá dẹ̀ dá sílẹ̀ tán, wọn ò ní báyọ̀ tán.
Got it. Ẹ ṣé ìyá mi.
Àwa ní ká yára ara ẹ̀sán ẹ̀kọ́ ètò.
Ẹ ṣé. Ó lẹ́ tó ti gbọ́ yẹn o. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin èèyàn, ẹ máa bá mi share ètò yìí.
Látòrí Facebook, YouTube, TikTok, ẹ bá mi share kó lọ fà torí wípé mo fẹ́ gbé àlejò kan wọlé tí fi máa fún wa ní 2 2 minutes ká fi sọ̀rọ̀. Uncle Ọlá, ẹ̀yin tẹ́ bá ti mọ̀ wá látòrí ètò ìtúsílẹ̀ ti pẹ́, Uncle Ọlá wà níkàlẹ̀ tí mo fẹ́ gbé wọlé. Ẹjọ́ torí ọlọ́, ẹ bá wa share lórí ọ̀rọ̀ liberation wa náà ni. Mummy Olútóbi, ẹ bá mi gbọ́n sókè pápápá, máa fún wa ní 2 2 minutes.
Ábì.
Yes ma.
Nìkan ni.
Yes ma.
Ẹ ṣe ẹ kúṣẹ́.
Yes ma.
Ah,
Àdúrà wa gbà lórí yín.
Àṣẹ.
Ẹ béèrè question kan.
Ó ti dójú ẹ̀.
Wọn ò tí ì dáhùn ẹ̀, wọn ò tí ì sọ̀rọ̀ lọ síbẹ̀ rárá.
Ìyá tó fọ́ pẹ́kẹ́pẹ́kẹ́.
Tí Jésù Kristi inú Bíbélì tá a bá sọ pé ó rí wípé bí àwọn èèyàn yìí bí wọ́n ṣe ń lò yìí pàápàá, ṣé ní tòótọ́ ni?
Bẹ́ẹ̀. Ṣé Jésù yóò tọ́ yẹn ni wọ́n ń promote àbí Jésù?
Nǹkan méjì ni. Ṣé Jésù yìí òótọ́ ni? Tó bá jẹ́ pé òótọ́, ṣé wọ́n ṣe wá ń lò yìí ló ṣe fẹ́ ká lò ó? Méjì ni.
Answer.
Àkọ́kọ́ ni bí èmi ṣe rò ó rè nígbà tí mo jókòó, tí mo rò dáadáa, tí mo ka Bíbélì yìí dáadáa, mo kà níwájú dé ẹ̀yìn lẹ́ẹ̀mejì. Mo wá wò pé àkọ́kọ́ ni wípé Ọlọ́run kọ́ ló kọ Bíbélì yìí. Jésù kọ́ ló kọ Bíbélì yìí.
Ló bá tán.
Àwọn èèyàn ni wọ́n sọ pé wọ́n kọ Bíbélì. Nínú Bíbélì yìí náà, a rí wípé àwọn ibì kan wà bẹ́ẹ̀ tó sọ pé wọn ò mọ àwọn tí wọ́n kọ́, tí wọ́n kàn gbé wọn síbẹ̀. Tó bá wá jẹ́ bẹ́ẹ̀ ni wípé ènìyàn alára ẹlẹ́ran ara bíi tiwa, àwọn ni wọ́n kọ Bíbélì yìí. Ìbàjẹ́ ní inspiration of the Holy Spirit láyé ìsinyìí kan, ẹ máa ń sọ wípé àjọ̀dún dé. Àjọ̀dún tó dé sí yín, tó gbé ọ̀rọ̀ yẹn sínú ọkàn yín yẹn, àjọ̀dún yẹn náà ló kì í gba gbogbo wa gbé. Gbogbo wa la ní àjọ̀dún yẹn ló ń bá wa sọ̀rọ̀. Tó mo wá rí i pé àjọ̀dún kẹ́hìn sọ pé ó dé yẹn, tó ń dé sẹ́mi náà tí mo fi ń gbọ́, ló dé sáwọn tó gbọ́ ọ̀rọ̀ yìí tí wọ́n dẹ̀ kọ́ sílẹ̀. Nǹkan tó máa wá ṣẹlẹ̀ ni wípé ní tèmi ni o pé wọ́n bá ṣe àjọ̀dún yẹn bá ṣe pé fún ọ, ó máa ní bọ́n ṣe máa kọ́ sílẹ̀. Ó bá ọ̀bá yọ kúrò nínú ẹ̀, máa fi kún un. Ènìyàn ẹlẹ́nu ara ní gbogbo wa. Ìyẹn jẹ́ number one. Ìyẹn wá jẹ́ wípé o, ọ̀rọ̀ tí wọ́n kọ sínú Bíbélì fún wa nípa Jésù, ó lè máa jẹ́ òótọ́ pátápátá. Òótọ́ díẹ̀ dẹ̀ lè wà nínú ẹ̀. Sóòótọ́ ọ̀bá yọ kúrò, wọ́n á fi kún un. Ìyẹn dúró bẹ́ẹ̀. Ìyẹn tó gbọ́ ìjìnlẹ̀ jù yẹn lọ ọ̀pọ̀ tó lásìkò mi ò fẹ́ gbàsìkò bẹ́ẹ̀ ṣe sọ 2 minutes péré lẹ fún mi. Ẹ jẹ́ kí n wá lọ tún pé ti Jésù. Tí ẹni tó bá wá jẹ́ pé Jésù yìí jẹ́ òtítọ́ títọ́ tó wà ní tòótọ́ tòótọ́, àmọ́ Ọlọ́run wà. Wọ́n ṣe sọ fún wa wípé Jésù yìí wà. Ẹ jẹ́ ká wá wò ká ní ó máa fi ara ẹ̀ sílẹ̀. Ó lọ sórí igi àgbélébùú tó lóun para àwọn pa nítorí tèmi. Ẹ jẹ́ sọ nítorí tèmi, ó fàyè ẹ̀ sílẹ̀. Mo wá ní wọ́n fi gbogbo nǹkan yẹn sílẹ̀, wọ́n pa ẹ́ nítorí mi. Mo wá lọ gbé orúkọ yẹn, mo wá fi ń ṣe nǹkan ìbàjẹ́. Ṣé inú mi máa dùn? Inú ẹ̀yin náà máa dùn, inú wa dàgbọ́. So Jésù yẹn gan, bí mo wá ṣe rò ó sí, tó bá jẹ́ tòótọ́ ló ń bínú sí gbogbo wọn pátápátá. Gbogbo Christian all over the world ló ń bínú sí. Ọlọ́run ọ̀run kan náà wá dìde, ó wá ń bínú sí gbogbo àwọn tó ń ṣe ìkà yìí, tó ń fi orúkọ ẹ̀ ṣe ìkà. Kò sẹ́ni tó máa fi orúkọ bàbá tèmi ṣe ìkà tẹ́mi ò ní bá jà. Ọlọ́run dá wa ní àwòrán ara ẹ̀. Ẹ tó bá jẹ́ Ọlọ́run dá wa ní àwòrán ara ẹ̀, Ọlọ́run yẹn kó wá dìde ìjà sọ. Ẹ wá sọ fún mi, ta ló wá fẹ́ bẹ́ẹ̀ ìjà gbà tọ́lọ́run gbé yìí dìde láti wá jà ìjà yẹn fún?
Ẹ bá béèrè lọ́wọ́ wọn.
Láti Ọlọ́run ti ń gbé àwọn èèyàn dìde láti 2015. Kẹ́ mọ̀ pé mo sọ kọ̀kọ̀ fún wọn ní bẹ́ẹ̀ bá ṣe, Olúwa tún gbé
ẹlòmíì dìde.
Ìjà Ọlọ́run ló dé. Mo fẹ́ kí gbogbo àwọn pásítọ̀ tó wà lórí ẹ kíní ìwà ìkó gbọ́ mi. Àtàwọn tó máa wà lórí pé ẹ̀yin kọ́lẹ̀ ń ṣiṣẹ́, Ọlọ́run ló gbé ìdìde dápọ̀ òdẹ lè fún wọlé, wọn ò lè túká, wọn ò lè rọ́ lọ sílẹ̀. Ọlọ́run ló dé o, kì í ṣe ẹ̀yin lẹ́dẹ́. Ẹ rí pé kì í ṣe pé ẹ̀yin fúnra ara yín fẹ́ ṣe é, ẹ ṣe ìgbà tí ẹ rò pé mi ò tẹ̀ ṣe kí ní ìyẹn ó ti pọ̀ jù. Àmọ́ nítorí Ọlọ́run tó dìde láti gbé yín dìde láti fún yín lókun yẹn, okun yẹn á tún wá ètò níwọ̀n bí tó ti wá láti continue. Owó dìde ni ohun tí wọ́n ní láti ṣe pé gbogbo wọn lọ yí padà. Ẹni bá dojú ìjà kan lọ́rùn, Ọlọ́run á fà á tú. Mi ò ní sọ jù bẹ́ẹ̀ lọ, wá máa fún yín ṣe.
Thank you so much. Thank you so much. Mi ní wá yìí ti ṣókí báyìí ní ọbẹ̀ òkè. Question and answer. Ó yẹ sáré bọ́ sókè, 2 minutes. Yes sir.
Brother mi, ẹgbẹ́jọ́ mẹ́ta.
Yes sir.
Ẹ̀rí èmi máa sọ̀rọ̀ lórí question yín. Bẹ́ẹ̀ ṣe ó kún báyìí ni mo ti join.
Okay sir. Ó yẹ sáré sọ̀rọ̀ lórí ẹ̀ torí time.
Ṣẹ́rí question tẹ béèrè pé tó bá yẹ pé lóòótọ́ Jésù wà.
Bẹ́ẹ̀ni sir.
Inú ẹ̀ máa dùn sí kò sí nǹkan tí most of our pastor jí o prophet ń ṣe lé ní ẹ̀ sà. Gbogbo àwọn èèyàn tó wà lẹ́kọ̀ọ́, inú ẹ̀ ò lè dùn sí wọn.
Àpò ara wọn ni wọ́n jà. Inú Jésù ò lè dùn tí mo bá rí lóòótọ́. Inú ò lè dùn tí mo because kò sẹ́ni bọ́ nínú wọn tó ṣe fẹ́ nínú wọn. Ẹni wà ló ka Bíbélì náà ló sọ pé ní tó bá yá, ọ̀pọ̀ wọn ni yóò dìde ní orúkọ tí wọ́n máa ṣiṣẹ́ ìdí àti iṣẹ́ ìyanu, pé ṣùgbọ́n èké ni wọ́n, tó bá yá wọ́n á rí gbogbo wọn pé òun mọ̀ wọ́n rí. So ó sọ pé òun mọ̀ wọ́n rí láti lẹ̀ bá a ṣe sọ̀rọ̀, òun mọ̀ wọ́n rí. Iṣẹ́ lára wọn ni wọ́n ń ṣe wọ́n láti lè tọ́jú family wọn, láti lè bí owó tí family wọn, generation wọn ni wọ́n ń ṣe. Àṣẹ ti yín sà, Mr. Rotimi, kí má parọ́ pé yín àwọn tó wọ́n sì tí mo ti jẹ́ program tí mo ti mọ̀ pé yes, truly, kò ṣe ilẹ̀ ṣiṣẹ́ yìí, because oh, recently now, èmi jẹ́ pé mo máa ti ju díẹ̀ márùn mẹ́rin bá jókòó sẹ́gbẹ̀ẹ́ mi, ò ní lè sọ̀rọ̀. Òun wá jẹ́ pé wọ́n á fèsì kámẹ́rà ní ìmọ̀ tó push tó fèsì kámẹ́rà láti máa sọ̀rọ̀ pẹ̀lú quality ti yín pẹ́sẹ̀ tí mo mú ẹ̀mí níṣẹ́ wọ́n yàgò náà dìde láti bẹ̀rẹ̀ sí fèsì kámẹ́rà sọ̀rọ̀, post fídíò lórí TikTok. Ah, ẹ sà, gbogbo ẹni tó bá gbìyànjú pé wọ́n á pa iṣẹ́ humanity lẹ́nu mọ́, gbogbo wọn tọmọtọmọ, wọn ò ní rí nǹkan kan, wọ́n á fẹ́ dànù bí irú ni.
Ẹ ṣe.
Tó ẹ má
Ìjà yìí, àjọ máa jà ní sà. Fún ẹ̀yin tẹ́ ẹ mọ̀ pé ẹ fẹ́ràn Jésù, tí Jésù dẹ̀ nílò ó lómi nìkan sí yín. Àjọ máa jàjà yìí láti fọmọ ní àgùdọ̀ bẹ̀rù. Ẹ ṣé, bàbá mi wà ní. Thank you so much. Yeah. Alabi Olúwakẹ́mi, ṣé wà bẹ́ẹ̀? Sister Alabi Olúwakẹ́mi, 2 minutes. Sister Alabi Olúwakẹ́mi, ẹ ní láti unmute o. Ẹni afẹ́ lamọ̀, ṣé wà bẹ́ẹ̀? Ok, ẹ ti yọ. Ó yá, ẹ sáré bá wa sọ̀rọ̀ mà. Yes ma.
Ẹ kọ́lẹ́ sà.
Yes ma.
Ah, ayé yín á dáa.
Mi ò.
Ẹ ní gbọ́mọ gbèbí iṣu.
Àmín.
Ṣé àwọn ọjọ́ tí mo ti ń gbọ́ ètò yìí, ìbẹ̀rù ò tí ì jẹ́ kí n padà lọ sí ṣọ́ọ̀ṣì. Èmi ò máa ń parọ́. Odidi ọdún 10 ni mo fi ṣe pásítọ̀ tí mi ò lè fún ìyá mi lóúnjẹ.
Chai, ó ṣẹlẹ̀ sí mi náà, ìyá mi.
Ẹ wò ó, ẹ bá rá dúró owó tí mo fi ń ṣòwò, gbèsè ni mo jẹ. Ṣé mo máa wá yá, máa yá 1,000, máa sọ ₦70 lórí ẹ̀, òní mo fi ń tajà lọ́wọ́ báyìí.
Chai.
Kí n tó lè gbá àwọn ọmọ mi.
Àwọn dẹ́ wà nínú AC o.
Ṣé àdúrà mi ò tí ì gbà bẹ́yẹn? Ẹni gbogbo ẹnikẹ́ni tó pera ẹ̀ níránṣẹ́ Ọlọ́run tó ń fi ìbànújẹ́ ayérayé sínú ayé ọmọnìkejì, ìbànújẹ́ ò ní tán nílé wọn.
Àṣẹ Èdùmàrè.
Gbogbo bá ṣe ń ṣépè lèmi máa ń ṣàmì ń tèmi. Èèyàn kan wá sí ṣọ́ọ̀bù mi lálẹ́ ìjẹta. Ó ní àwa sọ, ó ní pé mo pé ẹ̀ ṣe program lọ́wọ́, mò ń wò ó. Ó wá ní ẹ ṣé ẹni mò ń wò, ẹni tó jẹ́ pé ṣe ló máa ṣépè fáwọn pásítọ̀. Mo ní nǹkan tó ṣe é tó rí tó fi ṣépè fáwọn pásítọ̀ láìpẹ́. Ẹ wá máa gbàdúrà fún ṣe ló rọra ń lọ jẹ́. Ẹ wò ó, ẹ máa bá ṣe ẹyin lọ, ẹ̀yìn ni mo wà báyìí. Bí ìdí ẹni jẹ́ kọ́mọ mi wọ ní ìgbèkùn tí mo mọ̀ nínú ayé yìí gan. Mi ní gba àwọn ọmọ mi kankan láyè kan wọnú ìgbèkùn yẹn. Torí ọgbẹ́ tí ọmọ bíbí inú mi ti gbà lórí pé mò ń sin Ọlọ́run, èyí tí mo tẹ́tí máa kúrò nínú ẹ̀. So mi ò tún nílé ìgbà kí àwọn tó kù wọnú ẹ̀.
Ọlọ́run jẹ́.
Mo fẹ́ ká ṣe kí ni ká rọra jáwé olúfimọ́. Ọlọ́run ọba tó ṣílẹ̀kùn ìjọ ìlú. Á dá ìkólọ gbogbo àwọn tí wọ́n ṣálọ́gbẹ́ lọ́rùn.
Àmín.
Wọ́n ṣálọ́gbẹ́ lẹ́yìn ọ̀run. Á dá ìkólọ wa padà.
Àmín, àmín.
Ó ti tó gẹ́ alùpùpù òkè dáre.
Àwọn alùbàtà.
Èmi gẹ́gẹ́ bí ẹnìkan nínú ìrìn àjò yìí, Ọlọ́run ti mú mi gbọ́, kò sẹ́ni tó lè dá mi padà sínú ẹ̀. Ọlọ́run ti kó mi yọ báyìí, kò sẹ́ni tó lè dá mi padà sínú ẹ̀. Àdúrà tí mo bẹ aláwòrán bí kò yọ mí lóko gbèsè.
Ó máa yọ yín.
Gbogbo ẹbí àtàrà ilé mi ni mò ń sọ fún wípé kán jọ kán dẹ̀dẹ̀ mìíràn hàn lọ́dọ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run. Odidi ọdún kan àkọ́gbà kó ni mo fi ń sanwó evangelist ṣọ́ọ̀ṣì mi. Àṣẹ pásítọ̀ mi ò tún kówó fẹ́ evangelist.
Ṣé ń gbọ́ṣẹ́?
Ó tún gbà, ó tún lọ.
Ṣé ń gbọ́?
Èmi dẹ̀ ń ṣe yẹn pé kí àdúrà mi tún lè gbà mí o. Pásítọ̀ mi tún gbowó tún lọ. Ọjọ́ tí evangelist kò wá fẹjọ́ sùn pé ebi ń pa òun, òun bá wa ṣiṣẹ́, ebi ń pa òun, báwo lọ ṣe ń ṣe bẹ́ẹ̀?
Ayé o.
Wọ́n á ní à èmi pásítọ̀ mi ti jẹ́ kí sọ̀rọ̀ tó ó ní àríra later, àríra later.
Ó block ẹ̀.
Ṣàbí nǹkan kan nìyẹn sà. Ọlọ́run àgbà gbogbo wa.
Àmín.
Ìjọba alákòókò ẹ máa bá ṣe ìlọ, gbogbo ẹnikẹ́ni tó bá náà bá pa yín lẹ́nu mọ́, Ọlọ́run fún àpá lẹ́nu mọ́.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín. Yá, ọ̀rọ̀ lẹ́gbọ́ yẹn, ọ̀rọ̀ lẹ́gbọ́ yẹn.
A ò ní rí jù báyìí lọ lórí ọ̀rọ̀ Rotimi Daniel àti Olúalọ́ versus ìjọba Nàìjíríà. Kọ́lọ́ ń jẹ́ kó bá a dá sí bí a ṣe ń sọ yìí. Gbogbo kí tó ń wò mí, ẹ jọ̀ọ́, ẹ bá mi share fídíò yìí, bá mi share fídíò yìí, kẹ́ bá mi subscribe sílẹ̀ ilé Global TV. Bákan náà, ẹ comment, kẹ́ dẹ̀ like. Mo tún padà bọ̀. Ire o,